Bàbá o. Òkèrèrè bàbá òkè. Ọgbà olómiye wèdè ìwò dẹwúrẹ́. Ọgbà olómiye wèdè ìwò dẹwúrẹ́. Ọgbà olómiye wèdè ìwò dẹwúrẹ́. Òkèrèrè bàbá òkè. Ọgbà olómiye wèdè ìwò.
Kábíyèsí ọba wa Ajíbádé Gbádégẹṣin Ògún oyè kẹta karatun oróye ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2019 kọ̀bá jáwé oyè lé kábíyèsí orí tán àwòrán àwọ̀fẹ́ àyágùn wàsórà péré báyìí ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 2019 ìbọ̀wọ́dọ́mù pẹ́kàn àtọ̀wọn náà láílá ọ̀yábọ́lọ̀rọ̀ ṣèwúyè ayẹyẹ ìgbádé àtìkóyójọ ó dọjọ́ 24 oṣù kejìlá ọdún 2019 ọba Ajíbádé Gbádégẹṣin Ògún oyè the third kábíyèsí o bèbè ọ̀nà méjì kọ̀wọ́ ọjà wẹ́ àrùjá bínú ni ìbọ̀wọ́dọ́mù pẹ́kàn tayárójú kùlù àtòrò ara pẹ́rẹ́mẹ́dẹ́bẹ́ adìyẹ mú bọ̀kọ ìmọ̀ kábíyèsí ọlọ́rọ̀ wẹ́ àmàrà paróyè àṣẹ media committee ọlọ́wọ̀ support group ọ̀wọ́n olùkéde.
Ọgbà olómiye wèdè ìwò dẹwúrẹ́.